وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا وحالا. Ètò Quadri Hamzat ó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni mímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wọn ká lọ. Lọ́tùlọ́tù la bálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáàjìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Èmi Alájí Sáyídì Ọlásùnkànmí, àìtí pọ̀ tó a ó máa pọ̀ sí i nínú ọlá, èmi gan bá wọn gbọ́. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá tó ń tọ́ mọ́lẹ̀ fónílé pẹ́ lálejò, lọ́mọdé pẹ́ lágbà, ẹ̀ wá nǹkan fìdílé kájọ farabalẹ̀ gbọ́ ètò yìí o lẹ́nu ọ̀jọ̀gbọ́n onílàákàyè Quadri Hamzat tolúwa fi ṣẹ́rán, ọmọ Ìbàdàn ajẹ́gbíjẹ́ kẹrẹ̀hún, Ìbàdàn ní ilé Olúyọ̀lé o, ọmọ agbọ́n sásá máa wà ń sá o, ọmọ àgbọ̀n yàyà máa yà. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé.
So ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká máa kí n pé ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ bá ti ń gbọ́ wa. À ń kí n pé ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò ọ̀rọ̀ tó ń lọ, apá ọ̀rọ̀ tó ń lọ tá a máa gbà láti pín ẹ̀bùn sínú. Ṣé ìgbàgbé bá a ti máa ń ṣe é? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa nílé lóko àti lẹ́yìn odi, ṣé ti ní ṣíà ẹ̀? Ṣé rí kó tó di pa máa bẹ̀rẹ̀ sí ní pín ẹ̀bùn rárá, a gbọ́dọ̀ rí 200 shares. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ? Ìyẹn ni pé gbogbo ẹni tó bá ti wà lórí ìlà, ó yá, ẹ farabalẹ̀. Èèyàn kan ó kéré tán, ẹ share ẹ̀ 10 times. Bẹ́ẹ̀ ṣe ń share ẹ̀ pẹ̀lú orúkọ yín, ó ti ń ṣò lórí system. Èèyàn kan ó kéré tán, ẹ share ẹ̀ 10 times. Ọgbọ́n òdigi o, àfẹn tó bá mókun ẹ̀ dání. Ẹ jẹ́ ká tẹ̀lé instruction tó wà lórí ètò. Ẹ bẹ̀rẹ̀ sí ní share ẹ̀ kó tó di pa máa bẹ̀rẹ̀ sí ní pín ẹ̀bùn rárá àtọ́. A gbọ́dọ̀ rí i pé sharing yẹn ti wọ 200 times. Ẹ̀yin náà lè máa check ẹ o, ẹ̀yin náà lè máa check ẹ o. Sharing yẹn gbọ́dọ̀ wọ 200 times. A máa wá kọ́kọ́ lọ sí abala tí a ti máa ka ìròyìn. Ìròyìn tá a bá fẹ́ kà yẹn tàbí ìròyìn tá a bá kà, ẹ gbọ́dọ̀ farabalẹ̀ gbọ́ torí pé ó ní í ṣe pẹ̀lú béèrè tá a máa béèrè. Ṣùgbọ́n ẹ make sure pé ẹ̀yin gangan ran sharing yẹn lọ́wọ́. Ẹ máa share ẹ̀ sí gbogbo àwọn groups tẹ́ bá belong sí. Ẹ máa share ẹ̀ fáwọn èèyàn lórí Messenger, lórí WhatsApp contact. In fact, sharing yẹn gan tó bá lè ju 200 lọ, àmọ́ ẹ̀hẹ́, inú mi dùn pé àwọn èèyàn náà ti ń monitor ẹ̀. Ká tó dípa máa ṣí ojú òpó lẹ̀ pé a fẹ́ máa pín owó ìṣínú nírọ̀lẹ́ yìí, sharing yẹn, ẹ jẹ́ kó wọ 200 times. Owó tí wọ́n kó fún mi pé kí n pín fún yín tó ti wà ńlẹ̀ lénìí, ẹ̀yin náà kẹ́ cooperate torí pé àfẹ́ kó sífẹ́ nìkan, gbogbo èèyàn ló wà fún. Àfẹ́ káǹfààní yẹn wà fẹ́ nìkan, gbogbo èèyàn òun ló wà fún. Ẹ̀yin náà máa monitor ẹ̀. Sharing yẹn di mélòó? Ẹ máa kà lọ́dọ̀ yín. Ẹ wá jẹ́ ká lọ, ká kọ́kọ́ lọ ka ìròyìn gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ jẹ́ ká lọ ka ìròyìn, ká lọ ka ìròyìn gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ jẹ́ kó lọ ka ìròyìn gẹ́gẹ́ bí ìṣe wa, kẹ́ẹ̀dẹ̀ gbọ́ kí ló wà nú àwọn ìròyìn eléyìí tá a gbá mú lásìkò yìí. Ẹ máa ṣíà ẹ lọ. Tí n bá ti ka ìròyìn tán, màá wá check sharing yẹn mélòó ló dé. Tó bá ti pé 200 times, a wà bẹ̀rẹ̀ sí ní ṣojú òpó lẹ̀, a wà máa pín ẹ̀bùn eléyìí tá a kó wá.
A bẹ̀rẹ̀ sí ni máa pín ẹ̀bùn eléyìí tá a kó wá. Owó náà dẹ̀ ni, owó ni wọ́n kó fún mi pé kí n pín fún yín o. Ṣùgbọ́n ìròyìn tá a máa kọ́kọ́ lọ kà, inú ìròyìn yẹn ìbéèrè wà ń bẹ̀. Inú ìròyìn yẹn ìbéèrè wà ń bẹ̀. Tí n bá ti ń sọ̀kalẹ̀ lórí ìròyìn báyìí, mo kàn máa check ẹ̀ ni pé sharing yẹn só ti wọ 200. Tí ò bá tí ì wọ́, á jẹ́ pé ẹ̀yin lẹ máa máa dá wa dúró. Ẹ tètè máa share ẹ̀. Gbogbo ẹ tó ń wọlé, ẹ máa share ẹ̀, ẹ máa share ẹ̀ sí àwọn groups ẹ bá belong sí, ẹ share ẹ̀ fáwọn èèyàn lórí Messenger, ẹ share ẹ̀ fáwọn èèyàn lórí WhatsApp contact. Tó ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ìròyìn, ká bẹ̀rẹ̀ ìròyìn. Bí mo ṣe sọ fún yín, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ìròyìn. Ìròyìn tá a máa kọ́kọ́ gbé wá fún yín àti ṣíde ẹ̀. Ẹ máa ṣí ẹ̀bẹ̀ ṣe wọlé sórí ìlà. Tó ìròyìn alákọ̀ọ́kọ́ rèé o, tó sọ pé ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n ní wọ́n ti ṣetán láti dá àwọn èèyàn tó farapa nínú ìjàmbá ọkọ̀ BRT àti rélùwéè. Wọ́n lọ́ọ́ máa dá àwọn èèyàn tó farapa ń bẹ̀ lọ́la o. Ìròyìn ọ̀hún ló jáde lẹ́kùnrẹ́rẹ́ báyìí níbi tó ti sọ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde pé òun yóò dá àwọn èèyàn tó farapa nínú ìjàmbá ọkọ̀ akérò BRT àti rélùwéè lọ́la. Nínú àtẹ̀jáde kan tó jáde lọ́jọ́ Ìṣẹ́gun, ibẹ̀ ní ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣèlérí láti pèsè iṣẹ́ fún ọ̀kan lára àwọn ọmọ àwọn tó dolóògbé nínú ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ló tún ní òun yóò pèsè ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún wọn pẹ̀lú. Èyí wáyé lẹ́yìn tí ìgbìmọ̀ ẹlẹ́nu mẹ́sàn-án tíjọba gbé kalẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n gbé èsì ìwádìí wọn kalẹ̀. Àtẹ̀jáde náà sọ wípé èsì ìwádìí fi hàn wípé èèyàn 6 nínú èèyàn 192 ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Yàtọ̀ sí ìpèsè iṣẹ́, ìgbìmọ̀ náà tún ní kí ìjọba kó fún àwọn tí ó forí káásá nínú ìṣẹ̀lẹ̀ náà ní ẹ̀kọ́ ọ̀fẹ́. Àtẹ̀jáde kan fi kún wípé ìgbìmọ̀ olùdámọ̀ràn náà wọ́n tún ti dábàá wípé kí ìjọba pèsè iṣẹ́ fún àwọn ọmọ àwọn èèyàn tó kú nínú ìṣẹ̀lẹ̀ náà, kí wọ́n sì tún pèsè ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún wọn. Ìgbìmọ̀ náà ti bẹ̀rẹ̀ láti ṣàwárí àwọn mọ̀lẹ́bí tó kásá ìṣẹ̀lẹ̀ náà láti béèrè ohun tó yẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Bákan náà ni ìjọba ìpínlẹ̀ Èkó ti gbé dírẹ́fà ọkọ̀ BRT tó pa èèyàn 6 nípínlẹ̀ Èkó lọ sílé ẹjọ́. Wọ́n ní dírẹ́fà ọkọ̀ náà òun ló kó sí ẹnu ọkọ̀ ojú irin ní agbègbè Ìkẹjà nílùú Èkó tí èèyàn 6 sì kú nínú ìjàmbá náà, àmọ́ èèyàn 96 àwọn ni wọ́n farapa yánnayànna. Ọkọ̀ ojú irin náà ni ó gbé ọkọ̀ BRT náà hánu pẹ̀lú àwọn tó wà nínú ẹ̀ títí tó fi dé agbègbè Ṣógúnlẹ̀ níkẹjà. Ìròyìn míì rèé tó sọ pé àjọ EFCC tó ń gbógun ti ìwà ìbàjẹ́ ti fi ẹ̀sùn kan obìnrin kan, Adanu Blessing, wípé ó dá ẹgbẹ́ alájẹsẹ́kù sílẹ̀ láti fi gba owó lọ́wọ́ àwọn aráàlú lọ́nà àìtọ́. Adanu ló dá iléeṣẹ́ kan sílẹ̀ tó pe orúkọ rẹ̀ ní Emirate Multipurpose, tó jẹ́ ẹgbẹ́ alájẹsẹ́kù tó sì fi ń hu ìwà jìbìtì. EFCC ní ìwà lílu jìbìtì yìí wọ́n ló lòdì sí òfin ilẹ̀ wa tọdún 2006 àti òfin olè jíjà ti ìpínlẹ̀ Èkó tọdún 2011. Àjọ EFCC wọ́n ti wá gbé ẹ̀sùn afurasí oníjìbìtì náà lọ sílé ẹjọ́. Afurasí náà nígbà tó farahàn nílé ẹjọ́, ó ní òun kò jẹ̀bi ẹ̀sùn náà o, tó bẹ̀rẹ̀ láti ọjọ́ 19 oṣù kejìlá ọdún 2019. Lásìkò ìgbẹ́jọ́ náà, èèyàn mẹ́rin ló jẹ́rìí tí wọ́n sì mú àrídájú ẹ̀rí wá sí iwájú ilé ẹjọ́ pé lóòótọ́ ni obìnrin afurasí náà hu ìwà jìbìtì náà. Àdánù òun ló lo wọ́n ló lu ọ̀nà àrékérekè láti gba owó tó tó 47 million lọ́wọ́ obìnrin kan fún ìlò tara títí ẹ̀. Nígbà tí ó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lórí ẹ̀sùn ìwà jìbìtì tí wọ́n fi kan Àdánù, adájọ́ Mojísọ́lá Dàda tí ilé ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn ìwà ìbàjẹ́ tó kalẹ̀ síkẹjà nípínlẹ̀ Èkó, ó ti sọ pé Àdánù Blessing Àjùmí wọ́n ló jẹ̀bi ẹ̀sùn jìbìtì tí wọ́n fi kàn ó. Adájọ́ Dàda ní láàrin ọgbọ̀njọ́ oṣù kọkànlá ọdún 2018 àti ọjọ́ kọkànlá oṣù kínní ọdún 2019 ni obìnrin náà hùwà jìbìtì yìí nípínlẹ̀ Èkó. Adájọ́ ní Àdánù wọ́n ló lu ọ̀nà àríkèrèkè láti gba owó tó tó mílíọ̀nù tó lé ní 47 lọ́wọ́ Favour Bukola Nnamani fún lílò tara tiẹ̀. Adájọ́ Mojísọ́lá Dàda ní ilé-ẹjọ́ fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Blessing fi ọ̀nà àìtọ́ gba owó tó tóbi náà nítorí ó fẹ́ gbé ìgbésí ayé ọlọ́rọ̀ láì ná ní àwọn tó gba owó náà lọ́wọ́ wọn.
Àmọ́ lásìkò tí ìgbẹ́jọ́ náà tó ń wáyé tí adájọ́ gba onídùúró afurasí náà ní Blessing bá sá lọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, adájọ́ Dàda ní ó jẹ̀bi o, ìjìyà rẹ̀ sì ń dúró dé lọ́jọ́ iwájú nígbà tí àwọn bá ti padà rí mú tí ọwọ́ bá tẹ̀ ẹ́. Bákan náà, ìròyìn kan rèé lórí ọ̀rọ̀ Portable, olórin tá a mọ̀ sí Sàásù. Wọ́n ní àwọn challenge ńlá ti gba orí ayélujára lẹ́yìn tí Portable pe ara rẹ̀ ní ọ̀bọ. Ìròyìn sọ pé ń ṣe ni ọ̀rọ̀ di wàhálà tó dẹ̀ tí wàá fẹ́ di àwàdà kẹ́ríkẹ́rì nígbà tí gbajúgbajà olórin tàkasúfèé ní Habib Kìkíọlá, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n mọ̀ sí Portable, wọ́n ní nígbà tó gba ọ̀nà míì yọ, tó gba àrà tuntun tó gbà yọ, wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n lọ síbi iṣẹ́ Portable pẹ̀lú èròǹgbà láti lọ́ọ́ fi póró òfin gbé e lẹ́yìn tó kọ̀ láti yọjú sí wọn lẹ́yìn tí wọ́n kọ̀wé ránṣẹ́ sí ní ìgbà márùn-ún. Nígbà tí àwọn ọlọ́pàá dé ọ̀dọ̀ Portable, wọ́n ní tó gbajúgbajà tó pe orin rẹ̀ ní Sàzú ló bẹ̀rẹ̀ sí ní ṣe onírúurú nǹkan láti lè má jẹ́ kí àwọn ọlọ́pàá rí òun mú. Wọ́n ní Portable, ẹ má tí ì pè wá, ẹ má tí ì pè wá, ẹni ó bá pè wá á block nọ́mbà ẹ o. Wọ́n ní Portable ló bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi àrà. Portable, wọ́n ló sọ pé ní àgbà ìlú mọ̀ká ni òun, nítorí náà àwọn ọlọ́pàá kò lè fi póró òfin, wọn lè fi mú òun. Portable ní èmi ní Sàásù, ìnàkí lòun, ọgbà ẹranko lòun ń gbé. Bákan náà ni wọ́n sọ pé akọrin náà tó máa ń pe ara rẹ̀ ní wèrè olórin, wọ́n ló fi ara rẹ̀ wé ọ̀bọ àti ìnàkí, àti pé ilé ẹranko lòun ń gbé o. Àwọn òṣìṣẹ́ yín ní kí wọ́n mú mi, ẹ fẹ́ di ìlú mọ̀ká mú, ṣé oníjìbìtì ni mí ni? Gbogbo nǹkan tí mo ní, owó iṣẹ́ ọwọ́ mi, òun ni mo fi ra gbogbo ẹ̀. Kí ló dé tẹ́ ẹ ṣe wá fẹ́ mú mi? Ẹ lọ ṣọ́ra yín o, nítorí pé ìnàkí lòun, èmi ní Sàásù. Àwọn aláwàdà bẹ̀rẹ̀ sí ní lu ọ̀rọ̀ Portable yìí láti fi ṣe àwàdà lẹ́yìn tí fídíò Portable náà gba orí ayélujára. Ní àwọn aláwàdà orí ayélujára kan, ọ̀pọ̀ àwàdà ti wá bẹ̀rẹ̀ sí ní lo àwọn ọ̀rọ̀ rẹ̀ wọ̀nyí láti fi dẹ́rìn pẹ̀kẹ́ àwọn èèyàn. Lára àwọn tó ti lo Sàásù challenge yìí ni Mr Sabinus, àgbà ìnàkí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìròyìn míì tún rèé tó tún jáde lọ́wọ́ ọ̀sàlẹ̀ níbi tí wọ́n ti sọ wípé ọ̀rọ̀ ilé ayé yìí ó mà lágbára. Wọ́n ní ẹ wo Démọ́lá Adélékè tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP àti ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá bí wọ́n ṣe jọ ń jó papọ̀ níbi tí wọ́n ti lọ sí passport office ní Iléṣà. Bákan náà la tún rí ìròyìn míì gbámú lọ́wọ́ ìsàlẹ̀ níbi tí ọkùnrin tó múra bí obìnrin tó wọlé ìwé kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́jọ́ Ajé tó kọjá. Wọ́n ní ọ̀pọ̀ ìròyìn ti jáde nípa rẹ̀ o. Agbébọn ọ̀hún ni àwọn ọlọ́pàá kéde pé ó lọ ra ìbọn méje lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ tó sì fi àwọn ìbọn ọ̀hún pamọ́ sínú ilé rẹ̀. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ náà ní àwọn òbí agbébọn náà tí í ṣe ẹni ọdún 28, wọ́n ní kò gbà pé ó yẹ kí ọmọ àwọn, wọ́n ní wọ́n kò gbà pé ó yẹ kí ọmọ àwọn ní ìbọn. Bẹ́ẹ̀ ni wọn kò mọ̀ pé ó kó ìbọn náà pamọ́ sí inú ilé. Èèyàn mẹ́fà tó fi mọ́ ọmọ ọdún 9 ní agbébọn náà ló pa ní iléèwé Covenant. Àmọ́ àwọn ọlọ́pàá náà ní ọkùnrin agbébọn náà ó ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ lọ́dọ̀ àwọn dókítà nílé ìwòsàn fún ìtọ́jú àìsàn ọpọlọ kó tó di pé ó jáde lọ wu ìwà ìkà náà. Wọ́n fi kún pé ilé ẹ̀kọ́ náà ní agbébọn ọ̀hún ló fẹ́ gbógun tì láì náà ní àwọn èèyàn tó wà ń bẹ̀. Ẹ̀yìn tó díje Babs J, kó tó di pé a máa ṣojú òpólẹ̀ fáwọn èèyàn láti dá sí i. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ analysis àwọn ọ̀rọ̀ yẹn. Àwọn ọlọ́pàá lọ bá Portable, wọ́n ní wọ́n sọ pé kó farahàn lọ́dọ̀ àwọn. Portable dẹ̀ sọ pé star lòun, ẹni ó bá dẹ̀ ti jẹ́ star, wọn lẹ́tọ̀ọ́ láti mú ẹja kọ́ mu láti bẹ̀. Ṣé èèyàn lè star títí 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 kan sọ pé àwọn ọlọ́pàá ò gbọ́dọ̀ mú?
Ẹ ṣé olóòtú, mo kí gbogbo àwọn tí wọ́n wò wá pátápátá nílé àtìlẹ́yìn.
Ẹ máa share ìta bá ti sọ̀kalẹ̀ báyìí, 200 shares á bọ̀ sórí bí a ti máa ṣí nọ́mbà lẹ̀ ní o.
Gẹ́gẹ́ bí gbogbo yín ti ṣe mọ̀ mí, Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ lórí ní tẹ́ ẹ sọ fún mi olóòtú, ṣẹ́rí àwọn wàhálà tó máa ń wá tí wọ́n bá ti jẹ́ star lèèyàn fojú rí yẹn.
Ẹ o. Lára àwọn wàhálà tó máa ń wá nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Adẹ̀tún ti mọ àfa bíbù.
Wàhálà, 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 Ọlọ́mọdé àrí wàhálà.
wàhálà, wàhálà làwọn náà. Uncle Portable. Ẹ a ti mọ̀ pé wàhálà làwọn fojoojúmọ́ ayé tí wọ́n fà, wàhálà tó fi lówó, wàhálà tó fi kọ́lé, tó fi gbé ọmọ, wàhálà wàhálà ni. But issue yìí.
Ìwà pé kọ́lọ́pàá wa lọ bá ilé ìtajà yìí.
Kọ́lọ́pàá wa lọ bá
Wọ́n dẹ̀ ní pé before then wọ́n ti kọ́kọ́ kọ lẹ́tà sílẹ̀ márùn-ún.
Kí ni ìṣẹ́rí àwọn ọlọ́pàá gangan fúnra wọn?
Wọ́n ló ní náà kí lóun ọgbà zoo lòún gbé o.
Àwọn ọlọ́pàá yẹn gangan fúnra wọn, tá a bá wò wọ́n dáadáa, àwọn ọlọ́pàá elébi ló lọ bẹ̀.
Ẹ̀hẹ́n, kí lẹ́yìn tẹ́ wọ́n máa gbé mọ́tò lọ, wọ́n gbé bọ́ọ̀sì lọ síbẹ̀.
Bọ́ọ̀sì irú èwo lọ gbé lọ o? Sọ́fẹ́ fi compare bọ́ọ̀sì táwọn Ghana ń lò ń bí ni. Ọlọ́pàá elébi ló lọ torí pẹ̀lú investigation tí mo ṣe lórí ọ̀rọ̀ yẹn tí mo tí mo wò.
Lórí ọ̀rọ̀ yẹn náà. Ẹ̀yin náà gbọ́.
Bẹ́ẹ̀ ni, ó ń jẹ́ ká mọ̀ wípé ọmọ yahoo ló lọ pè wọ́n. Kí nìdí tí wọ́n ṣe fẹ́ tó fi fẹ́ invite ẹ̀?
Ọmọ yahoo lọ pe ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni.
Láti ṣe kíni?
Láti fẹ́ fi ọlọ́pàá mú Zazu.
Ẹ túbọ̀ máa share gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà o, ẹ máa share o.
Kí ni nǹkan tí Zazu ṣe? Ṣé wọ́n sọ nǹkan tó ṣe fún?
Wọ́n làwọn ti kọ lẹ́tà sílẹ̀ márùn-ún.
Ẹ márùn tó kọ lẹ́tà sí yẹn, ṣé wọ́n kò tí àwọn nǹkan tó ṣe tó Sínú lẹ́tà tó fi fẹ́ invite ẹ̀?
Sínú lẹ́tà náà.
Níta gbọ́ lélẹ̀, ẹ kò lè dédé send lẹ́tà sí mi pé a fẹ́ rí yín o.
Lágọ̀ọ́ wa o.
Ah, due to nǹkan tá a gbọ́ ń pa nǹkan báyìí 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 báyìí, ẹ jọ, a fẹ́ invite yín. No, òun la fi sọ pé àwọn Western world, wọ́n yàtọ̀ sáwa blacks, especially Nigeria. Tọ́lọ́pàá máa fi arrest yàn ní òkè òkun, wọ́n máa fẹ̀bẹ̀ sí ṣe gbogbo ẹ̀ tó máa calm yín down.
Pé kì í ṣe pé a fẹ́ bá yín jà tá a bá mú yín dọ̀hún o, akànfẹ́ kẹ́ ẹ wá sọ.
sọ̀rọ̀ ní Ẹ jọ, ẹ má bínú, ẹ bọ́ síbi, ẹ ṣe gbá. Ẹ wo nǹkan táwọn ọlọ́pàá yẹn lọ́dún wò ń bẹ̀ yẹn, kò jọ wípé bóyá bí àwọn náà bí ọmọ ọ̀tá, ọmọ ọ̀tá sọmọ ọ̀tá fẹ́ jà. They are not well educated, they are not well trained. Ẹ wá no resist the arrest yín. Báwo ẹ̀yin náà, ẹ wo bẹ́ẹ̀ ṣe múra lọ. Ẹ ọlọ́pàá, tẹ bá wọnú fídíò yẹn, ọlọ́pàá mi, aṣọ ọlọ́pàá mi, bọ́tìnì ẹ̀ ò tán, wọn ò talking ẹ̀ neat.
Bí ìgbà tọmọ ta tọmọ ta fẹ́ jà.
Jà.
Ah, eléyìí tó shock mi o.
So men looking at them, tó bá resist the arrest wọn, ó tó bẹ́ẹ̀. Then lílọ tẹ lọ, ẹ lọ nílọ pé ẹ fẹ́ lọ jà ni. Ẹ lọ nílọ wípé ẹ fẹ́ lọ jà, and this person, ẹ ti mọ ọ̀rọ̀ èèyàn tó jẹ́, controversial somebody ni.
Wàhálà, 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 wàhálà.
You have to go in a peaceful way pé a ti send àwọn tó yẹ ká send o. You are invited, wọ́n ti ní ká wá gbé ẹ wá, àdẹ̀ní fẹ́ rọ fandu and all those things, but ẹ̀yin gan fúnra yín, ẹ ti look, you look like a nuisance already. So tí irú Portable yẹn bá ń bá yín fà, èmi ò rò bóyá ó jẹ̀bi.
Pé kò jẹ̀bi, ẹ̀yin ti bí wàá ti pé ọmọ ta àtọmọ ta fẹ́ bára wọn jà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá jẹ́ àfojú wo ti ìṣẹ̀lẹ̀ tí wọ́n ló ṣẹlẹ̀ lamẹ́ríkà yẹn. Ọmọkùnrin tí wọ́n lọ ṣàdédé gbé ìbọn, wọ́n lọ lọ ra àwọn ìbọn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀, ó dẹ̀ kó pamọ́ sínú ilé. Wọ́n wá fẹ́ lọ attack àwọn kan ní school kan, wọ́n ló dẹ̀ pààyàn rẹpẹtẹ. Àwọn òbí ẹ̀ wá sọ pé àwọn ọmọ pọ́nmọ èkó mọ wálé, ṣé ẹbí ọmọ ní ká pè ní àbẹ́bí àwọn òbí?
Ẹ Alhaji, ìṣẹ́ni báwa ṣe máa ń tọ́mọ bí ó yàtọ̀ sí kínní tí ọ̀hún yẹn, tí outside yẹn.
Ẹ máa share ẹ̀, ṣé ẹ ti ń ka sharing yẹn?
A ṣẹ̀ṣẹ̀.
Tá a bá ti parí ìròyìn, ẹ gbọ́dọ̀ ti share ẹ̀, sharing yẹn gbọ́dọ̀ ti wọ 200. Àwa ṣí ojú òpó lẹ̀ fún ẹ̀bùn owó ìṣínú tá a fẹ́ pín nírọ̀lẹ́ yìí.
A ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ nípa gbogbo àwọn issue báyìí láti outside mbẹ́. Bí sẹ́rí, wọ́n nílò láti fi measure sí àwọn èèyàn tí wọ́n ní license ìbọn ní ibẹ̀ yẹn, because irú èmi yìí sìn, mo ní license ìbọn tó bá yẹ pé bẹ́ẹ̀ mo ń gbé.
Ẹ̀yà àmọ́ mo gbà ọdún ọ̀dọ̀ ju àkọjá o.
Èrò mi ní bí.
Ẹjọ àìmọ̀ tẹ́ bá ní lọ bí n bá pàdé yín lọ, ẹ̀yà àmọ́ kì mí tá a bá pàdé lọ́hùn.
Mi ní ẹ tá a bá pàdé lọ́hùn, mo lè níbọn lọ́hùn.
Ẹ mọ̀ kí mi Ọkàn mi ò fẹ́ kẹ́ ẹ kí mi.
Kò sí wàhálà, tó bá jẹ́ pé yẹn lẹ fẹ́.
Torí ìbọn ìfẹ́ kẹ́ ẹ kí mi.
So àwọn wọ́n need láti tún àwọn laws kan ṣe. Then tó bá ní kó tún yẹ̀ wò dáadáa, kó lọ yẹ arákùnrin yẹn wò, ṣé kì í ṣe pé bóyá ó fẹ́
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n lọ lárùn ọpọlọ. Wọ́n nígbà táwọn ọlọ́pàá dì mú tí wọ́n kọ́ńkà ẹ̀, wọ́n ní ó ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn alárùn ọpọlọ báyìí.
Ẹ wá imagine pé èèyàn tó lárùn ọpọlọ tí ẹ sì tún ń ta ìbọn fún.
Kó máa jẹ́ pàrẹ̀ wálẹ̀ ń gbọ́ lọ rà bọ́n.
But wọ́n máa check health status ẹ̀.
Ká tó fún bọn.
Kó tó fún níbọn, gbogbo àwọn nǹkan yìí ló máa ṣe.
Ìbọn yìí máa ṣe nǹkan tí.
So definitely, ìbọn yẹn, mi ìròbó rà ní in a genuine way. Táwọn òbí ẹ̀ bá wa fi sọ pé àwọn ò mọ̀ pó níbọn.
Wọ́n làwọn pé kó bọ̀ wọlé.
Káwọn òbí ẹ̀ gbà pé minus one làwọn nínú family, kọ́ gbà fọlọ́ wípé ó ti lọ, gẹ́gẹ́ bí àṣà tá à ń sọ nísìn, ó ti lọ.
Wọ́n á ní sọ pé ó ti lọ.
So kọ́ gbà pé ó ti lọ, ó ti kúrò nínú family.
In family. Ẹ̀yin yẹn wa, ẹ̀rí pé tẹ́ bá ṣàkíyèsí àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan òun láti mú wá ṣe rí. Hello, irú ẹni ìsìn, ẹ jẹ́ kí n sáré block ẹ̀ because ó ń da program rú. Mo rí pé bó ṣe da program rú yẹn, ó ń gbìyànjú àti da program rú. Àdẹ̀ra block ẹ̀ kára ẹ̀ lè balẹ̀. Simple instruction, ẹ má tí ì pè kẹ́ ẹ má da ètò rú. Mo rò pé tá a bá ti block ẹni, ara ẹ̀ máa balẹ̀. Ẹ mo ti block ẹ̀ because ẹni yẹn ò tá ìlọsíwájú la lè pẹ̀lú èèyàn bẹ́ẹ̀. Ẹ̀hẹ́, ok, mo tún ti rẹ́ lómi náà, scapegoat mi tún lélẹ̀. Ẹ jẹ́ kí n tó block ẹni yẹn náà. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè tẹ́ fẹ́ máa dètò rú yẹn, ẹ jẹ́ sáré máa block yín because mi tí nìkan ẹ̀ pè. Ẹ̀hẹ́, mo ti block wọn náà. So simple instruction, ìgbà tá a bá ní kẹ́ ẹ pèlẹ́ tó máa pè, kò ń ṣe pé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ máa fi call, ẹ máa fi distract nǹkan tá à ń ṣe yẹn. So nítorí ìdí eléyìí, ẹ̀yin yẹn wa, àwọn ìròyìn tí a ti kà òun là analysis yẹn òun là mú wá fún yín bẹ̀. Eléyìí tẹ́ wá rí nípa nǹkan tíjọba ìpínlẹ̀ Èkó sọ.
Bẹ́ẹ̀ni.
Nípa eléyìí tí ìjọba ìpínlẹ̀ Èkó sọ yẹn, kí ni nǹkan tẹ́ rí sí ọ̀rọ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó sọ wípé àwọn tó farapa nínú ọkọ̀ BRT àti rélùwé tí wọ́n kọlura wọn yẹn, tíjọba ló ń fẹ́ dá wọn lọ́lá? Torí mo ti rí àwọn olóṣèlú kan tó sọ pé tíjọba ṣe ò dáa.
Tíjọba ò ṣe.
Nǹkan tíjọba wọn ní tó ṣe yẹn ò dáa rárá, kí ló ṣe lè ṣe bẹ́ẹ̀ yẹn?
Tó fẹ́
tó fẹ́ dá àwọn èèyàn lọ́lá.
Ah, á jẹ́ pé àwọn gan náà, ìjọba tí wọn kọ́ lọ́n ṣàánú ni. Lórí tìyẹn, ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n gbìyànjú, wọ́n try. Lórí ẹ̀ lọ́dọ̀ tèmi o, nítorí àwọn ẹni tí wọ́n tiẹ̀ tí wọ́n ti kú. Àmọ́ bóyá breadwinner wọn nìyẹn, bóyá ẹni tí ó jẹ́ pé òun ló ṣẹ̀ṣẹ̀ ń feed àwọn ẹbí ẹ̀, bí ó tiẹ̀ ń ṣe òun gan ló feed àwọn ẹbí ẹ̀. Àwọn èèyàn tí wọ́n ti lose èèyàn. Government ní láti compensate wọn láti má feel much. Lóòótọ́, kò sí the amount of nǹkan tó lè ṣe tó lè dá ẹni yẹn padà àbí tó lè jẹ́ kí wọ́n gbé kinní yẹn kúrò lọ́kàn, àmọ́ nǹkan kan wà wípé ah, wọ́n ti lose ẹni èèyàn báyìí báyìí, àmọ́ irú èèyàn tó lè jẹ́, ẹ compensate wọn pẹ̀lú nǹkan kan tó jẹ́ pé wọn ò ní fi mọ kinní yẹn lára pé tẹ́ni ah, kánípẹ́ ni wà lára ní nǹkan báyìí ò ní ṣẹlẹ̀. So ìgbésẹ̀ tíjọba gbé o, lọ́dọ̀ tèmi o, is a very good one, èyí tó dáa ni. Kọ́ wá fulfil promise wọn.
Mo like bẹ́ẹ̀ ṣe sọ pé bẹ́ẹ̀ ṣe ń yán ọ̀rọ̀ yẹn pé lọ́dọ̀ ti yín o.
Bẹ́ẹ̀ ni, torí tá bá wò dáadáa, àwọn ẹ̀mí ti sọnù, ẹlòmíì ti di abarapá, ẹlòmíì ti farapa nínú ìjàmbá yìí tó yẹ pé kò ó máa wà limited láti ṣe àwọn nǹkan kan.
Ó lè má bọ̀ bẹ́ẹ̀ mọ́ láyé.
Láyé. So ẹ worú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ ṣe nǹkan tó jẹ́ pé wọn ò ní fi màlà wípé accident làwọn ní tí ó fi rí báyìí. Dẹ́kìtẹ́ ń ṣe nú mọ́tò lásán, rélùwé tìjọba ni, mọ́tò tó ti l'accident tìjọba ni. So ìjọba ńlá ti take care n tó ṣẹlẹ̀, whatever tó bá ṣẹlẹ̀ sí wọn, ìjọba ńlá ti take care.
láti Take care. Tó ẹ̀yin yẹn wá, tẹ́ bá wo ọwọ́ ìsàlẹ̀, mo ti pin nọ́mbà tá a máa ń lò síbẹ̀. Ṣé wá rí, ẹ jẹ́ ká rò dáadáa nírọ̀lẹ́ yìí o, kódà tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní pè, ẹ gbọ́ mi dáadáa o, kó tó di pé ẹ máa pè, kó tó di pé ẹ tiẹ̀ máa pè wá wọlé sórí ètò rárá, ẹ farabalẹ̀, ẹ kì í gbọ́rọ̀. Bí mo ṣe block àwọn èèyàn tó ṣẹ́kù, máa block ẹ̀yin náà o, because àwa ń ro kó dáa fún yín ni, ẹ̀yin fẹ́ máa da ètò rú ni o. Ẹ̀ ń bá dẹ̀ fẹ́ da ètò rú, àwa náà a máa block. Tá a bá ti block onítàn, ara ẹ̀ máa balẹ̀. Ṣe rí ẹ̀yin tó bá ti jẹ́ pé ẹ̀ kì í tètè receive alert owó tí wọ́n ní ká fún yín, owó tí Alhaji Musiliu Ayinde Akínsànyà MC Olúọmọ, owó tán ní ká fún yín, nǹkan sínú tí Alhaji Musiliu Akínsànyà ní ká máa pín fún yín lórí ètò, ìwọ tó bá ti mọ̀ pé ò kì í tètè receive alert, ẹ má wulẹ̀ fún mi l'account number ò, bóyá kẹ́ ẹ fún mi ní account number tẹ́ ẹ máa tètè receive alert lórí ẹ̀.
Tá a bá ti dúpẹ́ lọ́wọ́ àwọn tó ní á fún yín lẹ́bùn tán, ẹ̀hẹ́n, àwa ṣojú òpó lẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́kọ́ lọ dúpẹ́ lọ́wọ́ Alhaji Musiliu Ayinde Akínsànyà, MC Olúọmọ. Wọ́n ní owó táwọn fún wa pé ká máa pín fún yín, wọ́n ní ládàá tó bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ní kí gbogbo yín kẹ́ ẹ máa ṣàdúà fún ìyá àwọn, ìyẹn ìyá àwọn tó dolóògbé lọ́jọ́ sí, Alhaja Sinata Lai Àbẹ̀bí ọmọ tó wò, ìyá tó bí MC Olúọmọ nìyẹn. MC ní gbogbo àwọn ládàá tó bá wà níbi gbogbo ẹ̀bùn táwọn ní a máa pín fún yín yẹn, wọ́n ní kẹ́ ẹ máa bá wọn fi àdúrà yẹn ránṣẹ́ sí màmá tó bí àwọn tí wọ́n ti dolóògbé, Alhaja Sinata Lai Àbẹ̀bí ọmọ tó wò. Bákan náà, wọ́n ní ẹlẹ́ẹ̀kejì, àǹtí àwọn kan bẹ tó jẹ́ pé àwọn ò lè gbàgbé, Alhaja Kìbìtíù tí gbogbo èèyàn máa ń pè ní Ìyá Àbọ̀, àwọn náà ti dolóògbé. MC Olúọmọ ní kẹ́ ẹ máa bá wọn fi àdúrà, ẹ máa bá wọn fi ràn wọ́n lọ́wọ́. Bákan náà, ẹ̀yin èèyàn, lórúkọ tiwa ń léṣe QH Radio, ẹ wá bá wa dúpẹ́ lọ́wọ́ Alhaji Musiliu Àyìndé Akínsànyà tí wọ́n jẹ́ number one fún gbogbo awakọ̀ lẹ́kọ̀ọ́, MC Olúọmọ, fún àdúró tí wọn lórí ètò yìí. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn o. Àwọn wọ́n jẹ́ kókó lára tó ní pé owó ìgbà Quadri Hamzat ọyẹ máa pín fáwọn èèyàn ká máa fi ra nǹkan sínú. Nítorí ìdí eléyìí, Alhaji Musiliu Àyìndé Akínsànyà, a dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o. Lábẹ́ bẹ́ẹ̀ náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, mo máa ń tẹnumọ́ fún yín ní gbogbo ìgbà pé bàbá kan bẹ tó máa ń pè ní anáwó bí ẹni tẹ́wó. Ṣé ẹ ti rí wọn o? Ara àwọn tá à ń sọ rèé, máa fún yín lẹ́yìn kan yẹn. Bàbá kan bẹ tí wọ́n máa ń pè ní anáwó bí ẹni tẹ́wó, Ọláṣẹ́wò Àbànà. Ọláṣẹ́wò Àbànà, wọ́n láwọn nífẹ̀ẹ́ gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa níléeṣẹ́ QH Radio. Ọláṣẹ́wò Àbànà, àwọn náà gbé owó fún wa. Quadri Hamzat, wọ́n nígbà ẹ máa pín owó yẹn fáwọn èèyàn kán máa fi ra nǹkan sínú. Lẹ́ẹ̀fi rí pé tẹ́ ẹ bá ti pè wọlé lórí ètò, ẹni yẹ ọkàn mo fún sí máa block ẹ̀ sí. Ok, hello, ṣáà tí ní kẹ́ ẹ pè wá ni mo máa block àwọn náà so that tí n bá ti ṣojú òpó lẹ́ẹ̀gbà ilẹ̀ tó máa pè wá. Ẹ má dà wá láàmú, sọ fún yín. Mo ti block ẹ̀yin náà. Àbí kí la fẹ́ ṣe? Àti sọ tiwa fún ẹ̀yin lẹ̀ gbọ́rọ̀. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó ṣe onígbọ̀wọ́, ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ní ká fún yín lówó yẹn ná, kẹ́tù nípa yín máa pè wọlé. Ní tí mò ń bá lọ ni pé bàbá tí wọ́n máa ń pè ní Ọláṣẹ́wò Àbànà, anáwó bí ẹni tẹ́wó, bó ṣe máa ń pè wọ́n nìyẹn. Àmọ́ bó ṣe ń náwó bí ẹni tẹ́wó yẹn, kò ń ṣe pé Ọláṣẹ́wò Àbànà gọ́ o, kò ń dẹ̀ ṣe pé Aláàjì Àbànà Ọláṣẹ́wò, kò ń ṣe pé wọ́n mọ tán fẹ́ fowó ṣe o. Àmọ́ wọ́n kàn rò pé àwọn náà ti fìgbà kan wà ní ipò aláìní rí ni bàbá yìí fi jẹ́ pé bó ṣe yàwọ́ sí gbogbo èèyàn nìyẹn. Nítorí ìdí eléyìí, lórúkọ gbogbo wa pátápátá níléeṣẹ́ QH Radio, à ń dúpẹ́ lọ́wọ́ Alhaji Ọláṣẹ́wò Àbànà, anáwó bí ẹni tẹ̀wó, pé Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ túbọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́. Gbogbo àwọn èèyàn tó ń jàǹfààní owó tẹ́ ní á pín fún wọn, wọ́n ní á bá wọn dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan ni o, Alhaji Ọláṣẹ́wò Àbànà, iná ò ní tán owó yín o, ẹ ṣé o. Lábẹ́ bẹ́ẹ̀, ẹ wá jẹ́ kí n lọ sórí Prince Ọlámilékan Olówù tí wọ́n jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA Herbs, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA. Bàbá yìí ọ̀nà gbé owó lẹ̀ o. Wọ́n ní Quadri Hamzat, ó yá, ebi ò gbọ́dọ̀ pa àwọn èèyàn, ẹ máa pín owó ìṣínú fún wọn. Ẹ má bí wọ́n ní béèrè tó bá lé o, ẹ kàn ra bí wọ́n láwọn pẹ́pẹ́pẹ́ títí táwẹ̀ fi máa parí. Bá a ṣe máa pín owó ìṣínú nìyẹn. Kí ló fà tá a fi ń pín owó ìṣínú yẹn? Òun ni pé àwọn míì gbààwẹ̀, wọn tí ì mọ tó fẹ́ fi ṣínú. Ẹlòmíì kan gbààwẹ̀ ni, kò tí ì mọ tó fẹ́ fi ṣínú. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó wà ókè, program yìí ò sí fún wọn. Àmọ́ àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe tálíkà o, mi lè pè wọ́n ní tálíkà, but bóyá due to one reason or the other, wọ́n lè broke nínú àwẹ̀. Àwọn tó dẹ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run lára tiwa, wọ́n ní Quadri Hamzat, ó yẹ gbà, MC Olúọmọ fún wa, Alhaji Ọláṣẹ́wà Àbànà wọ́n fún wa, Prince Ọlámilékan Olówù tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA Herbs. Ẹ tiẹ̀ jẹ́ kí n lo ìpolówó iléeṣẹ́ wọn gan kọ́rọ̀ yẹn lè yé yín. Tẹ́ bá ti gbọ́ polówó wọn, tẹ́ bá rẹ́nikẹ́ni tó ń ṣàìsàn nínú fámílì àbẹ́ni tó bá súnmọ́ yín tó ń ṣàìsàn, tí wọ́n nídàá wọn ewé àti egbò, oògùn tí wọ́n lè lò tí wọ́n fi máa lálàáfíà, oògùn tí wọ́n lè lò tí wọ́n fi máa ní àlàáfíà, tẹ́ bá rẹ́ni tó nídìí irú oògùn bẹ́ẹ̀, oògùn tí wọ́n lè lò tó fi máa lálàáfíà, ẹnìkan lọ máa ra àwọn product tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Ẹ wà lórí ilẹ̀, ẹ má tí ì kúrò.
Ẹ jẹ́ kí n sáré play ìpolówó iléeṣẹ́ OEA lẹ́ẹ̀kan péré, kẹ́ẹ̀kan gbọ́, ẹ gbọ́ polówó wọn.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun lẹ ti gbọ́ yẹn o. Ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún nílé iṣẹ́ OEA Herbs. Ìlera gbogbo èèyàn òun ló jẹ́ wọ́n lógún. Bó ṣe jẹ́ nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ aláṣẹ àtolúdarí iléeṣẹ́ OEA fún àdúró tí wọn lórí ètò yìí. Now, hello, yeah, okay. Now, ẹ já sí ojú òpó lẹ̀, ẹ já sí ojú òpó lẹ̀, ẹ já sí ojú òpó lẹ̀. Ṣùgbọ́n ó ní reason àti nǹkan kan tí mo fẹ́ ṣe fún yín. Mo fẹ́ kẹ́ ẹ tó tún ìpolówó iléeṣẹ́ OEA yẹn gbọ́, ó dẹ̀ ní reason. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ok, nítorí kẹ́ ẹ ṣe ẹ̀ ní ẹ tún polówó yẹn gbọ́ ná, ẹ tún polówó yẹn gbọ́.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó bó ṣe jẹ́, ẹ ti padà gbọ́ báyìí. Ọ̀yá, mo ti ṣojú òpó lẹ̀. Tó bá wù ẹ́, má tẹ̀lé rules and regulation. Àti ṣojú òpó lẹ̀ o, àti ṣojú òpó lẹ̀ o. Hello, salam alaikum, the first caller.
Hello, sir.
Hello, salam alaikum.
Wa alaikum salam.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
Orúkọ mi ni Ibrahim Naja láti Ìbàdàn.
Ẹ kúrò níbi ariwo kí n má drop call yẹn. Ẹ kúrò, kẹ́ farabalẹ̀ kí n gbọ́ yín kó clear dáadáa.
Orúkọ mi ni Ibrahim Naja láti Ìbàdàn.
Ibrahim Naija.
Ibrahim Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, láti Ìbàdàn.
Kí ló ń jẹ́ Ibrahim Nàìjíríà?
Ibrahim Naja.
Ibrahim Naija àbí kí lẹ pè é?
Bẹ́ẹ̀ni.
Ibrahim ná ọjà.
Ibrahim Naja. Naja, Naja.
Naija àbí Naja?
Naja ni.
Kí ni ìtumọ̀ Naija yẹn?
Àwọ̀ wọ́n kàn máa fi pè mí bẹ́ẹ̀ ni. Iná náà fi pè mí.
Àwọn wo ló fi ń pè yín?
Àyè ní ilé kí ọ̀dọ̀ wa ó ti wá mọ́ mi lára ni mo fi pè wọlé.
Ok, tí ò bá mọ́ yín lára ẹ̀ bá títí pè wọlé àbí?
Rárá, wípé ó kó sí mi lẹ́nu pé wọ́n fi máa ń pè mí lójú mi pè wọlé.
Ìyẹn ò sí nínú ọkọ̀ táwọn pẹ́rẹ́ǹtì yín sọ yín o.
Bẹ́ẹ̀ ni, mo lákọ́bù ni wọ́n kàn máa fi pè mí bẹ́ẹ̀.
Kí là ń pè lákọ́bù?
Àpèjẹ́ ni.
Àpèjẹ. Ok, apá abúlé ẹ ti ń pè wá yìí?
Láti Ìbàdàn.
A sọ̀rọ̀ kan lórí ètò pẹ́ẹ́n tó bá ti mọ̀ pé òun kì í tètè rí alert, kẹ́ni yẹn máa wulẹ̀ fi account number sílẹ̀ o, torí pé tẹ́ ẹ̀ bá rí alert, ẹ máa gbọ́ òfin tó wà lórí ètò yìí o.
Ṣé ẹ wà lórí ètò yìí níjẹta?
Mo máa ń ṣe bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ wà lórí ètò yìí níjẹta?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀ níjẹta pẹ̀lẹ́ tí account number ò tètè wọlé àbí tí kò tètè rà láti?
Ó pẹ́ kó tó wọlé, ó lóòótọ́ wà náà.
Ó fẹ́ ló tàṣẹ tí rí bẹ́ẹ̀ yẹn. Mi wà ní fẹ́ kẹ́ ẹ kó bá àwọn tó ń gbọ́ yín o, àwọn tó ń gbọ́ wa o.
Ok.
Báǹkì tẹ́ ẹ bá mọ̀ pé ẹ máa tètè rí alert, òun ni kẹ́ ẹ filẹ̀ o.
Ok.
Torí pé àwọn tó ní ká fún yín lówó, tẹ́ ẹ bá ti lè rápálá wọlé sórí ètò báyìí lábẹ́ bí ti wulẹ̀ kó rí, at least tẹ́ ẹ bá ti ń gbọ́ rédíò lọ́wọ́ o, ẹ ti jẹ̀bùn already, àfi tẹ́ ẹ bá gbọ́ rédíò.
Ok.
Ṣé ẹ gbọ́ nígbà tá à ń kàròyìn?
Ok. Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ ìròyìn méjì tẹ́ ẹ rántí nínú àwọn ìròyìn tí mo kà fún mi.
Ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀ ní Èkó ní tí bí a ti jáwọ́ rélùwé àbí rélùwé.
Mi gbọ́ yín dáadáa, ẹ dá mi lóhùn dáadáa, ẹ sọ bó ti yẹ kẹ́ ẹ sọ.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Èkó tí bí a ti já wọnú rélùwé tí èèyàn bíi 6 kú.
Ok, kí la wá sọ pé ó ṣẹlẹ̀?
Sọ́dọ̀ wípé ìjọba máa sponsor, ó máa help àwọn parent ẹni yẹn.
Ok, ẹ gbọ́ yẹn àbí lẹ́yìn yẹn kò ìwúlẹ̀ tó gbọ́?
Ìṣẹ̀lẹ̀ kan náà ṣẹlẹ̀ ní Amẹ́ríkà náà.
Ẹ gbé fún ẹni tó ń sọ̀rọ̀ yẹn, ẹ gbé fún ẹni tó ń sọ̀rọ̀ yẹn.
Ó dẹ̀ pa àwọn lísìn.
Ó dà pé àwọn ń gbọ́jọ yín lọ.
Ọ̀gbìn náà gbọ́ ń sọ sí mi lẹ́nu ni.
Ó ń sọ sí ajẹ́ pé kán dákẹ́ ń gbà yín tàbí kẹ́ ẹ gbé fóònù fún wọn. Báńkì wo lẹ̀ ń lò? Báńkì ariwo wọn ń disturb mi, ẹ má jẹ́ ń drop yín, ẹ má jẹ́ ń drop call yẹn. Ìsídà kí wọ́n dákẹ́, ẹ gbọ́, ìsídà kí wọ́n dákẹ́ tàbí kẹ́ ẹ gbé fóònù fún wọn. Now, báńkì wo lẹ̀ ń lò?
Wema Bank.
Wema. Ṣé ẹ má tètè receive, ẹ má fi tí kó bá àwọn èèyàn o.
Bẹ́ẹ̀ ni, mo máa ń tètè rí sí fàlà.
Tẹ́ ẹ bá tètè receive láti ò bá tètè wọlé, àníjọ kúrò lórí ètò. Tẹ́ ẹ bá dẹ̀ kọ́ ti call yẹn, ẹ ti kó bá àwọn èèyàn. Kí lorúkọ yín?
Ibrahim.
Ẹ̀yin èèyàn, mórúkọ wọn dání. Ibrahim Naja ló wà lórí ìlà o. Tán bá ti kọ́ ti call yẹn, tá a bá ti end the program, Ibrahim Naja ní kẹ́ ẹ máa pariwo o.
Wọ́n nájà nù.
Ok.
So ó tiẹ̀ sì better tẹ́ ẹ bá tètè rí alert yẹn, kájọ dúró sórí ìlà kárajọ wà ń bẹ̀, ìyẹn ò tiẹ̀ lé. Ṣùgbọ́n tẹ́ bá fi lè kọ́ tiẹ̀ pẹ́, àdá program dúró lọ́jọ́ yẹn nìyẹn. Ibrahim Naja, ẹ̀yin ìyẹn kọ́lẹ̀, Ibrahim Naja gbọ́dọ̀ sàkó lórí ìlà o. Ọ̀ya, kílẹ̀ pé báńkì tẹ̀ ń lò?
CO2.
Báńkì yẹn, kí lórúkọ báńkì?
Wema Bank. Wema Bank.
Wema Bank. Ọ̀ya, hold on, mo ti ń gbà sí Wema. Ok, account number ńkọ́?
02.
02.
52.
52.
23.
23.
80.
80.
26.
26. N bọ́ ẹ̀ farabalẹ̀, ẹ jẹ́ ẹ má yí, ẹ má porúkọ yẹn fún mi o, èmi máa pè fún yín fúnra mi.
Ok.
Ó yẹ tún pé 025223. Ibrahim Alabi Fatai.
Bẹ́ẹ̀ni sà.
Ó yá, kí lẹ fẹ́ fi sínú rọ̀lẹ́ yìí?
Búrẹ́dì àtẹ̀wà.
Búrẹ́dì àtẹ̀wà lẹ fẹ́ fi sínú.
Bẹ́ẹ̀ni.
Irú ẹ̀wà wo? Ṣé àwọn ẹ̀wà wóró àbí eléyìí tán ti dàpọ̀ pẹ̀lú epo pupa?
Ẹ̀wà Capital Chicken.
Ẹ̀wà Capital, ibo ló ń jẹ́ Capital Chicken?
Lọ́nà Olómi ló wà.
Ọ̀nà Olómi Olúndé lọ́nà Ayégún?
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀nà bẹ́ẹ̀ lẹ́ ń gbé àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, kí lórúkọ àwọn tí wọ́n ní wọ́n ṣonígbọ̀wọ́ ètò? Ẹ dárúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Àwọn tí wọ́n tó so onígbọ̀wọ́ ètò yìí.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ farabalẹ̀. Mo gbá kí mo ti bá yín tẹ four, mo ti bá yín tẹ 4,000 already bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe orúkọ àwọn tá à ń sọ yìí, 4,000 ti wà nílẹ̀, mi tí send ẹ̀ o. Tẹ́ ẹ bá fi lè ṣe orúkọ wọn, màá máa yọ 1,000 kúrò ńbẹ̀ títí iye tó bá ṣẹ́kù. Wọn àdẹ gbọ́dọ̀ sọ sí, tí bá fi lè gbóhùn ẹnìkan tó sọ sí yín létí, máa cancel ẹ̀ ni. Wọn gbọ́dọ̀ sọ fún yín, mi ò gbọ́dọ̀ gbóhùn èèyàn. 4,000 ti wà nílẹ̀ báyìí. Ọ̀ya, àwọn wo ló ṣe gbọ̀wé ètò?
MC Olúọmọ.
One.
Àti
Wọ́n gbọ́dọ̀ sọ mi gbọ́dọ̀ gbóhùn èèyàn o.
Àti ẹná mo ti gbàgbé kọ ẹnì kejì.
Bẹ́ẹ̀ ṣe gbàgbé yẹn, mo yọ 1,000, ó kù tírì. Ọ̀ya, ẹnìkan tá ń kọ́.
Prince àti bóyá Prince náà ni sà.
Prince kínni?
Prince, mi ìrántí, ṣùgbọ́n mo gbọ́ Prince.
Ẹ tún gbọ́ Prince. Ẹ jẹ́ tó mo tún ti yọ 1,000, ó kù two. Ẹ jẹ́ bá ṣe 2,000. Ẹ ti sọ 2,000 fúnra yín. Ẹ máa wá wà láti 2,000 yẹn tó bá ti wọlé. Mr Ibrahim Alabi Fatai, ẹ̀yin lẹ sọ 2,000 nu o, ẹ̀yin lẹ sọ nu o. Màá bá yín send 2K tó ṣẹ́kù. Ẹ̀yin lẹ sọ 2,000 nu o.
Okay, sir.
Ẹ má máa sọnù tó bá ti di lọ́la, kẹ́ ẹ má gbàgbé. Ẹ má tí ì kúrò lórí ìlàtẹ́ fún máa rà láti o.
Bẹ́ẹ̀ ni, tí kò mẹ́ta.
Ẹ má kú nbẹ, agbọ́dọ̀ jọ rí alert ká tó kúrò nbẹ o. Ọ̀ya, èmi ti send ẹ̀. Tẹ́ bá ti wá rí alert yẹn, ẹ wàá sọ orúkọ báǹkì tó send ẹ̀ àti orúkọ tí yóò wà lára àkáǹtì yẹn. Tó a máa retí, a máa retí. Ẹ má tí kọ́ ti o, ẹ má kọ́ tiẹ̀ o, torí ẹlòmíì o. Ibrahim Naja ní o, ẹ̀yin yẹn kọ́ lẹ̀ o.
والوفاء والعدالة على البصائر والوفاء والعدالة.
Ẹ máa wojú fóònù yín kẹ́ máa wà láti yẹn tó bá ti wọlé, kẹ́ jẹ́ kí n mọ̀.
Ok sir.
رأيتم لسانا وهل رأيتم من الأكابر سيدا يشابه الجيلاني سيرا وحالا.
Ok, mo sì mi tí rí sà.
Kílẹ̀ pé?
Mi tí rí sà, mo sì ń wò lọ́wọ́.
Ẹ má wò rí, ẹ má wò, ẹ má wò. Mo máa ṣe sùúrù fún yín díẹ̀. Ẹ gbọ́dọ̀ confam pé ti rí alert yẹn so that a wà tẹ̀ wájú lọ sórí ẹlòmíì.
Kọ́ni lọ́gbọ́n ètò tó ń múnú ẹni dùn tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́túnlọ́tún la bá lùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ
Ẹ tí ì rà láti yẹn àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ṣé ẹ̀dẹ̀ má tètè rí sífà láti báyìí?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ sún kúrò níbi ariwo yẹn, ariwo pọ̀ ń bẹ̀ yẹn.
Ok.
Ẹ máa wojú alert yẹn tàbí kẹ́ ẹ wọnú app yẹn. Ẹ má kọ́ tiẹ̀ o.
Ok.
Ẹ má kọ́ tiẹ̀ o.
Kò tí wọlé. Ooo, ah, wàhálà ti ṣe báyìí. Kò ìdẹ́ wàá ṣe báyìí o.
Kò ń dẹ̀ wá ṣe báyìí, kò ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Ó yẹ farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀ kẹ́ máa yẹ̀ wò, torí àwọn èèyàn pọ̀ lórí ìlàtọ̀ fẹ́ gbowó sínú o. Òun la dẹ̀ ṣe kéde fún yín níbẹ̀rẹ̀ pé báǹkì tó bá máa tètè fún yín ní alert oníkẹ́ máa fún wa, torí àwọn èèyàn míì tó wà lórí ìlà a kì í fẹ́ mo ti send ẹ̀ sí kẹ̀kẹ́ ní ẹ máa lọ, mo ti send ẹ̀ máa lọ. Tán bá là send ẹ̀ ńkọ́? Àfi kẹ́ ẹ sọ fún wa pé ẹ ti rí i, ká lè mọ̀ pé ká lọ sórí ẹlòmíì.
Ok.
Àwọn olóòní lára.
Ṣe báyìí.
Ṣé ẹ lè ẹ kí wọnú app yẹn àbí?
Mi ní app ni sà.
Ẹ ní app yẹn?
Bẹ́ẹ̀.
Ah. Àwọn èèyàn báyìí, mi kì í gbàdúrà ká fi wọ́n ṣẹwọ́ lórí ètò because ẹ máa kó bá àwọn tó wà lẹ́yìn yín báyìí o. Eh? Ẹ tí ì rà láti, ẹ tí ì rà láti yẹn náà. Hello. Ah, ẹni yẹn bà program jẹ́ o, ó ti já o. Ẹwẹ́ ń ta ní kó má jà kọ́, ó ti já kọ́ lu o. Ibrahim Naja lórúkọ ẹ̀. Ẹja máa lọlé fún tèmi. Ibrahim Naja ti bètò jẹ́. Ẹja máa lọlé, ẹja máa lọlé, ẹja máa lọlé, ẹja máa lọlé, ẹja máa lọlé. A ti sọ pé tẹ́ni yẹn bá ti já call yẹn tó kọ́ tẹ̀ báyìí, ètò yẹn parí. Ṣùgbọ́n èèyàn, bóyá àdúrà ló wá tọ́ sónítọ̀hún ni o, bóyá pè ní ẹ̀yin lẹ́mọ tó tọ́ o, ṣùgbọ́n ẹ má ṣe pé fún tọ̀nù àwẹ̀, ṣùgbọ́n onítọ̀hún ti kó bá ìlú tí ò bá ti sófin, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀. A ní kò gbọdọ̀ kúrò lórí ìlà, ó dẹ̀ kúrò. A jẹ́ pé ìpàdé wa máa di lọ́la nìyẹn o. Ìpàdé wa máa di lọ́la nìyẹn o. Ìpàdé wa àbí DJ Babji?
Bàbá.
Ẹ̀ ń ta.
Òun la ṣe ń sọ fáwọn èèyàn wa wípé ìkọ́ ní sùúrù, torí ẹlòmíì wà kò farabalẹ̀ gbọ́.
Ó gbọ́, ó gbọ́, ó tiẹ̀ gbọ́.
Ẹ kì í tẹ́ ń ti ń ṣàwọn, kì í tẹ́ ń ṣàwọn.
Ó tiẹ̀ ẹ̀ gbọ́ gbọ́. So onítọ̀hún kan ṣèkà àwọn tó ṣẹ́kù ni. A sọ pé confirmation gbọ́dọ̀ máa wà lórí owó yẹn tí a fi máa mọ̀ pé wọ́n ti rí alert yẹn. Ó dẹ̀ gbọ́dọ̀ já. Jẹ́ kájọ dúró kí alert yẹn fi wọlé. Ó pè wá kájọ wà ń bẹ̀. Ó pè wá kájọ wà ń bẹ̀ ju pé kó wá tó bá fi lè kọ́tẹ̀, ó ti dá program yẹn lóró nìyẹn. Ó dẹ̀ lajú, ó dẹ̀ kọ́tẹ̀. Wẹ́ Ibrahim Naja lórúkọ ẹ̀. Àwọn èèyàn wà mọ̀ bóyá àdúrà ló tọ́ ni o, bóyá wọ́n máa ṣàdúrà ni o. Àwa máa dé tòdùn bíbá ìfún tèmi o. A máa dá ètò yẹn dúró. A máa dá ètò yẹn dúró.
Torí ẹ̀ la ṣe àwọn question tí a ti ẹ̀ ń béèrè lọ́wọ́ wọn yìí, ó simple.
Ẹ ṣé tiẹ̀ rí pé
Òun la ṣe ń sọ pé ká máa farabalẹ̀ gbọ́ ohun tí a fẹ́ sọ náà kó tó dín pẹ́ pè.
Gbogbo ẹ̀yin tẹ́ ń pè yẹn.
Torí àwọn tí wọ́n, àwọn kan wà, wọn ò tiẹ̀, wọn ò àti ìbẹ̀rẹ̀ program, ẹ ti pè. Kí lẹ fẹ́ dá sí?
Ṣé ẹni tó tiẹ̀ wà, tó tiẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí ni pé a máa stop program. Àti òfin tó wà lórí ètò yìí ni pé ìwọ tó o bá ti, akúkú ti sọ, tó o bá ti rí alert, jẹ́ kájọ wà ń bẹ̀ kó fi rí alert. Tó bá wà lọ kọ́tẹ̀, àti jẹ́ kó mọ̀ pé ètò yẹn máa dúró lọ́jọ́ yẹn.
Máa dúró lọ́jọ́ yẹn.
Torí pé o ti bà program ọjọ́ yẹn jẹ́. So àwọn tó wá wà lórí ìlà, àwọn náà wá mọ̀ bóyá Ibrahim Naja òun ló stop program tèmi, bóyá dùn àwa ló tọ́ sí, òun ló kó bá everybody. Àwọn èèyàn á ti mọ̀ ní àṣà tiwa wípé program yẹn, tó bá ti rí alert, má kọ́ tẹ̀.
Má kọ́ tẹ̀.
Ó sì better kájọ dúró, kájọ wà lórí ìlà yẹn, ká má jọ kúrò ńbẹ̀. Àmọ́ tó bá la ojú tó dẹ̀ kọ́ tẹ̀, ó ti kó bá àwọn tó ṣẹ́kù o. So ẹ̀yin èèyàn, a jẹ́ pé ìpàdé wa máa di lọ́la o. A fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìlú tí ò bá ti sí òfin, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Òfin tá a sọ fún yín pé à ń tẹ̀lé ni pé o ò gbọ́dọ̀ kúrò lórí ìlà tó o bá ti rí alert. Ẹ̀hẹ́n, so subhana lai, please, Alhaji kìíní kan, Mohammed Bashir, wọ́n ní bye bye. Mo tiẹ̀ ẹni tí mo like jù lórí ìlà nìyẹn, Mohammed Bashir, wọ́n ní bye bye. So Ibrahim Naja òun ló stop program yẹn, òun ló stop program yẹn. Abdulgani Yalaro, wọ́n lẹ́ baba, let's continue. Ṣẹ̀rẹ̀ yìí èèyàn, even àwọn tó tún ń pè yẹn gan, àwọn náà tún ń break law. Àwọn tó tún ń pè yẹn gan, àwọn gan tún ń break law. Àwọn tó tún ń pè yẹn gan, wọ́n tún ń break ẹ̀, àwọn náà tún ń retí blocking. Ẹ farabalẹ̀ kẹ́ cooperate, kẹ́ gbọ́ nǹkan tá à ń sọ.
Ẹ máa gbọ́n pé eré lókùtà máa ṣe ń sìn, eré pátá, eré lókùtà jọba. Hello. Ẹ kí la sọ fún yín? Kí la ń sọ lọ́wọ́ lórí ètò báyìí? Kí la ń sọ lọ́wọ́ lórí ètò?
Mo ṣe mo pè yìí ni mo ti wà lórí ètò náà tẹ́lẹ̀.
Àní kí là ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí la ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Mi ò náà wà láti.
Ẹ dákun, ẹ kúrò ńbẹ̀ tí ń jarí. Àwọn tó wà bẹ́ẹ̀ gan tiẹ̀ tí gẹ̀ẹ́tì tá à ń sọ ná. Òun kálukú mọ̀ pé gbogbo ẹ ti dàrú already. Agbó ti dàrú. Ibrahim Naja àti bètò jẹ́. Kí lẹ gbọ́ tá à ń sọ lọ́wọ́ báyìí? Wàlẹ́kùn salam. Kí lẹ gbọ́ tá à ń sọ lọ́wọ́ báyìí?
Mo ti kú lórí program.
Oh, àwọn tó tiẹ̀ wà ń bẹ̀ gan tiẹ̀ tí wọ́n tiẹ̀ tí ìríra wọn yanjú ná. Àwàdà lókùtà jẹ́ fìyókù ṣe, mo ti sọ fún yín. Hello, Ibrahim Naja, Surajudeen Saheed, wọ́n ní Ibrahim Naja káre o. Hello, kí lẹ gbọ́? Wàlẹ́kùn salam. Kí lẹ gbọ́ tá à ń sọ lọ́wọ́?
À ń ṣe lecture sir.
Mo ń ṣe lecture. Ẹni pé àwọn ilé òsì lórí rédíò. Ẹ dákun, ẹ ra bọ́ọ̀lẹ̀ fúnra yín kẹ́ lọ́wọ́ bí jókòó sí. Mo ń ṣe lecture. Ẹni pé àwọn èèyàn bí Ibrahim Naja lélẹ́yìí. Hello, salaam aleykum. Kí là ń sọ lọ́wọ́?
Wàlẹ́kùn sàlámù wa barakatuh. Ibrahim Naja ni òun ni ó dètò òru nípa pé kò ṣe kékeré.
Kò ṣe kí ni?
Kò tètè rí alert and the rest.
Kí là dẹ̀ sọ pé ó máa ṣẹlẹ̀?
Ó máa affect àwọn tí wọ́n tún fẹ́ pè wọlé.
Ìyókù dìgbà wo?
Tó ṣẹlẹ̀. Ó tún dọ̀la nìkan.
Masalam.
Ẹ̀yin náà tó ṣe àwọn tó ń pè.
Masalam.
Now.
Mo lẹ́yìn náà tó wá wáyé tẹ́yìn náà tó wá ń pè.
Mo ní kí n try ẹ̀ wò ni.
Ẹ ti gbọ́ ẹ pé rules and regulation ó lè kàn yín lọ́la. Tẹ́ bá fi mọ̀ pé báǹkì yín ọba ti ń tètè receive alert, ẹ má fún wa. Ẹ lè àní kò ń ṣe ní, kò ń ṣe ní mọ́, kò ń ṣe ní, ìyẹn ò ń ṣe ní mọ́, ìyẹn ò ń ṣe ní mọ́. Ibrahim Naja ti dètò rules and regulation. So ibi tí mò ń lọ ni pé àwọn kan ń gbọ́n tá à ń sọ. Ẹ jẹ́ kájọ wà lórí òfin yẹn, kájọ wà lórí òfin. Hello, salaam alaikum. Kí lẹ gbọ́ tá à ń sọ lọ́wọ́ lórí ètò?
Ọwọ́ àfa àpò àwọn ní Ibrahim Naja náà dé tó kú ni.
Là ń sọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni sà, pé ẹni tí ó bá ti tètè wá láti wọ́n máa pè lórí ètò.
Kó má máa pè sórí ètò.
Ẹ pé tó bá kó wọn máa ní tèrà láti onígbó pè lẹ́bi confirm pé ṣé mo ti wọlé àbí ti wọlé.
Ok.
Tí ó bá ti tètè rà láti pé ẹni tó pé téèyàn bá tún pè tó bá ti tẹ́ ti send owó sí gbọ́dọ̀ máa kọ́ ti kọ́.
Ibrahim Naja dẹ̀ ti
Kí ni mo wá sọ pé ó máa ṣẹlẹ̀ nígbà tí Naja ti kọ́ tiẹ̀?
Ẹ sọ wípé ètò ti parí lónìí pé òkú dọ̀là.
Tó wáyé tẹ́yìn náà tó wá ń pè.
Lágbára Ọlọ́run.
Ìgbà tí mo rí báwọn èèyàn ṣe ń pè náà bí èkó ìbéèrè.
Lẹ́yìn náà tó fi ń pè. Ìyá wa. Wa aleykum salam, ìyá wa láti London.
Bẹ́ẹ̀ ni sà, a kò ń gbẹ.
Àwa nìyẹn, ìyá wa.
Àwọn ọbẹ̀ ni o, credit ẹni yẹn lè tán sà.
Ah, ìyá wa, credit rẹ̀ ò tán. Ẹ ti mọ̀ pé máa tijú yín ni.
Credit ẹ lè tán, ẹ̀dẹ̀ tó mọ network Nàìjíríà.
Ah, ìyá wa, tá a bá ní àwòtí credit ẹ̀ tán, irọ́ táwọn èèyàn mọ̀ palẹ̀ tí ń kọ́ wọn yẹn.
Àmì ìkọ́wọ́ nírọ̀ṣẹ́ mọ̀ torí àwọn orí mi ní ṣe mọ̀ ẹlòmíì àti nọ́kàn pé à tó bá ti pè wọ́n prógráàmù báyìí, Ọlọ́run ti ṣàánú òun, òun máa jẹun kórè kan má wàá da ìgbà orí láàmú.
Ó yá, ìyá wa, títorí tí yín mo máa continue program yẹn, ṣùgbọ́n ó yẹ kìlọ̀, ó yẹ wá máa sọ, ẹ máa sọ kí gbogbo èèyàn máa gbọ́ báyìí pé tó bá tún ti ṣẹlẹ̀ ńjọ́ míì, ẹni ó bá ti drop call yẹn, ètò máa stop.
Ó dáa, ó dáa. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, ire ayé wa ò ní fò wá dá o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, ẹ máa ra credit sórí aago àdá mọ̀ pé network Nàìjíríà ò dáa.
Ìyá wa, wọ́n pè lórí direct, orí WhatsApp ni, orí WhatsApp ni credit.
Orí WhatsApp ni.
Bẹ́ẹ̀ ni, ó mọ̀ọ́mọ̀ kọ́ tiẹ̀ ni, ó mọ̀ọ́mọ̀ ni.
Data lè tán sà.
Ah, ẹni tí ó bá ní data kó má wulẹ̀ pé wá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn yín náà máa lísì o, ire ayé wa ò ní fò wá dá o. Orí kan ò gbọ́dọ̀ dá orí gbogbo gba orí láàmú o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa lísì sí gbogbo nǹkan tó bá ń sọ fún wa. Àárí àánú gbà o, gbogbo wa la máa fi ẹ̀mí gígùn àtàlàáfíà parí àwáyé o. Lágbára Ọlọ́run, káwẹ̀ tó parí, àwa náà máa pè yín, a máa sọ̀pọ̀tì.
Ẹ ṣeun jàre, ìyá wa. Tó ẹ ti jọlá ìyá wa tó pè á láti London o.
Mọ̀mọ́ ní ká continue program yẹn bẹ́ẹ̀ lẹ́yìn èní àní gbarú ẹ̀ láàyè mọ́ o.
Ó dà sà, ó dà sà.
Ẹ ṣe ìyá wa, a jẹ́ pé ẹ nítorí ìyá wa tó pè láti London, ẹ jẹ́ àtẹ̀wájú ńgbà yẹn, ẹ jẹ́ àtẹ̀wájú. Ẹ má jẹ́ ó wáyé mọ́ o, ẹ má jẹ́ ó wáyé mọ́ o. Ah, Ibrahim Naja, wàlẹ́kùn salam. Kí lẹ̀ ń gbọ́? Kí la sọ láìpẹ́ yìí?
Intel sọ ni pé ẹni tí ó bá fẹ́ pè wọlé ní orí program, ó gbọ́dọ̀ ní enough data láti máa fi pè.
Ta ló bá yín bẹ̀bẹ̀?
Ó ní alájà wa, mi mọ orúkọ wọn, àwọn ni wọ́n pè wọlé láìpẹ́ ìsìn tí wọ́n bá bẹ̀rẹ̀ ń sìn.
Ibo ni mo ní wọ́n ti ń pè?
Àmì gbọ́ orúkọ bẹ̀rẹ̀ dáadáa sà.
Ẹ yóò ẹ tún gbórúkọ mi dáadáa.
Bẹ́ẹ̀ ni sà, network yẹn ń fluctuate ìgbà tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Ok, ẹ jẹ́ kí n fún yín. Then kó tó di pé àwọn pè wọlé, kí làwọn nǹkan tẹ́ gbọ́ lórí ètò lénìí?
Àwọn tí ẹ kọ́ fi ṣíde ètò pẹ̀lú prógámù ìpolówó tẹ́kọ́ fún wa pẹ̀lú ọ̀rọ̀ ti Sàṣù ni tẹ́kọ́ fi.
Kí ni nǹkan tá a sọ pé ó ṣẹlẹ̀ sí Sàásù?
Ẹni àwọn ọlọ́pàá tí wọ́n lọ kà mọ́ Ibi ìtajà
Ọyẹ ìdákẹ́. Ó ti tó bẹ́yẹn. Ẹ jọ sẹ́yìn máa tètè rí sí fàlàtìṣà.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ jẹ́ kí n kúkú ṣe báyìí. Mo máa bẹ̀rẹ̀ fún yín pẹ̀lú 5,000. Mi ì tí ì fún yín o. Tẹ́ ẹ bá gba àwọn ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta, 5,000 yìí máa jáde. Àwọn nǹkan tẹ́ ẹ bá wá sí yóò máa bá yín wá 1K, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ṣí ìbéèrè mẹ́ta péré náà ni. Tẹ́ ẹ bá ṣí mẹ́tẹ̀ẹ̀ta láwọn ìbéèrè tó jẹ́ pé ẹ ti gbọ́ lórí ètò yìí náà ni o.
Ok, sir.
Báǹkì wo lẹ̀ Báǹkì wo lẹ̀ ń lò?
Yes, sir. Access.
Access lẹ̀ ń lò. Ok.
Bẹ́ẹ̀ni, sir.
Account number yín kọ́ yẹ pé fún mi, ẹ pa account number.
16 16.
16.
19.
Kílẹ̀ pé?
1619.
1619.
03.
03.
5788.
5788.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, Fọlákẹ́ Ọdẹ́wọlé.
Bẹ́ẹ̀ ni sà.
Ó mì pé kó ń ṣẹ̀yìn lẹ ní àkáǹtì yìí àbí?
Àwọn èyí tó máa gbà láti.
Ẹ ìyàwó mi ló wà níbí, ó náà wà.
Mo wà níbẹ̀ yìí sà.
Ẹ ṣe àyàwó yín wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ láwọn ọmọ náà ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ nítorí tàwọn Ẹ jẹ́ nítorí tàwọn ọmọ kí n má wulẹ̀ bí yín béèrè.
Àwọn náà wà níbí.
Ẹ jẹ́ ń gba 5,000 yẹn jáde bẹ́ẹ̀ kẹ́ ẹ máa rí aláàtì sí.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé, àdúpẹ́ sà o.
Mọ́kàn wo ta ẹ jẹ́ ń wo tàwọn ọmọ mi wulẹ̀ bí yín béèrè kankan. Ó yẹ má bá mi wò tá láti bá ti wọlé. Ẹ máa wò, ẹ máa wò kẹ́ ẹ sọ yìí tẹ́ bá rí ń bẹ̀. Mo kàn
Ok sà.
Ọwọ́ yóò.
Mo kàn kánṣu Mo kàn kánṣu ìbéèrè tiwọn torí pé àwọn
Ẹ ṣé gan sà.
Ìbéèrè tiwọn torí àwọn-
ọ̀dà kéèyàn lọ́mọ o.
Èmi náà lọ kọ́ ọmọjọ báyìí o.
Ẹ yà lọ kọ́ ọmọ jọ. Ìyẹn wà ní kẹlòmíì ó ti wọlé.
Bẹ́ẹ̀ ni sà.
Báǹkì wo ni mo fi sẹ́ndẹ̀?
Ah, yes sà. Ẹ jẹ́ kí n ó mọ̀.
Ẹ yẹ̀ wò, ẹ yẹ̀ wò, ẹ yẹ̀ wò. Mo fẹ́ mọ, ẹ dárúkọ báǹkì tí mo fi sẹ́ndẹ̀ àtorúkọ tẹ́ rí mbẹ̀.
Azima àbí?
Hamzat Quadri.
Hamzat Quadri.
Hamzat Quadri, yes.
Òun ni.
Lẹ́rí mbẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀já ọyẹ dúpẹ́, ọyẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe ń gbọ̀wé ètò.
Tọ́ a dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe onígbọ̀wọ́ ètò yìí o, lágbára lọ́wọ́ ọwọ́ wọn mọ̀ òkè o.
Ẹ dárúkọ wọn.
Wọn ní wálẹ̀ lágbára
Ẹ dárúkọ àwọn tẹ́ ẹ gbọ́ kí mo náà ṣe onígbọ̀wé ètò.
MC Olúọmọ ní Èkó.
Alhaji Alhaji Musiliu Ayinde Akínsànyà, MC Olúọmọ, yes, one.
Lágbára lọ́wọ́ ní wálẹ̀. Àti mo ti gbàgbé ọkọ ẹnìkejì.
Ẹ̀yin náà tún gbàgbé tí ọba já àwọn ọmọ yín, ẹ tún gbàgbé.
Ẹ má bínú sà.
Ẹ má bínú sà.
Ẹ má bínú, ẹjọ́ torí tọ́.
Anyway, Alhaji Abana Ọláṣẹ́wù, Ọláṣẹ́wù Abana àti Prince Anobe àti Prince Ọlámilékan Olówù, Prince Ọlámilékan Olówù.
Àti Ọlámilékan Olówù, wọn ní wálẹ̀ lágbára lọ́wọ́ mọ̀ òkè o.
Àmín o.
Òkè lọ́wọ́ mọ̀ lágbára.
Ọyẹ lọ sínú, ẹ lọ sínú, ẹ lọ sínú, ẹ̀yin àtàwọn ọmọ ẹ lọ sínú.
والوفاء والعدالة لعبد القادر هل رأيتم.
Hello, salamu aleykum.
Aleykum salam.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
Ah, àwọn àti yín náà ni.
Ah, ẹ tètè sọ̀rọ̀, èrò pọ̀ lórí ìlàfíkà, ẹ tètè sọ̀rọ̀ ní ọ̀rọ̀ àwọn àti yín kọ́ lélẹ́yìí pápápá ni.
Ganiu ni, Ganiu.
Ganiu láti?
Látẹ̀kọ́.
Látẹ̀kọ́.
Yes sir.
Báǹkì wo ni àfa Ganiyu ń lò?
FCMB.
Ṣé ẹ má tètè rí sífà láti o?
Adé yára yára ni.
Kí làwọn nǹkan tó ti ṣe lórí ètò lẹ́nìí? Ẹ sọ méjì fún mi ń bẹ̀.
Ah, bí Ibrahim tó lọ kọ́ tó lọ já kù ní láì yẹn.
Ibrahim Naja.
Ibrahim Naija, ọ̀pọ̀lọpọ̀ ìyá wa láti London tó tú wálẹ̀ lẹ́nu.
Ìyá náà tún yín lẹ̀ o, wà láìtàláì. Màmá kan pè wọlé ni wọ́n ní ẹjọ́ ẹ dákun, àmọ́ kí màmá wá ní ká ẹ má ṣe mọ́.
Àmọ́ ní ká má try ẹ̀ mọ́ o, ká máa mi sọ pé a sì dáta sí wọn.
Bàbá, ó yẹ ká wá Ibrahim Nọjà o.
Ibrahim na.
Iṣẹ́ yẹn, ọwọ́ yín dẹ̀ mo fẹ́ gbé sí, ọwọ́ yín mo fẹ́ gbé lé o.
Account number.
26.
26.
760.
Ẹ tún pè, ẹ tún pè.
26.
Mo ní 26.
26.
760.
760.
860.
860.
22.
22. Ó yá, mo máa ṣe báyìí. Orúkọ ẹnìkan 1,500, ẹni àkọ́kọ́ lára àwọn tó ṣe ń gbọ̀wé ètò.
Sá ẹ ló sà.
Mo ní orúkọ ìbéèrè kọ̀ọ̀kan 1,500 ló dúró fún. Ẹ máa gbọ́ mi dáadáa o. Bẹ́ẹ̀ bá ṣe ń gbà á, màmá hadi 1,500 mọ́.
Yes, sir.
Bẹ́ẹ̀ bá ṣe ń gbà á, màmá hadi ẹ̀ mọ́. Ẹ bá mi tún kíní yẹn pè náà, FCMB àbí?
Yes, FCMB sà.
FCMB. Ó yá, account number yẹn, bá mi tún pè.
Mo ní 26.
26.
760.
760.
860.
860. Ẹ bá mi check ẹ dáadáa o, toró reject ẹ lẹ́ẹ̀kan ni.
Ah, àmàlí rẹ́sù.
Àmì. Ọyá, ẹ pè yókù.
Mo ní 26 26.
Yes, 760.
720.
76 lẹ́ ń pè tẹ́lẹ̀, 720. Ok, ọyẹ ẹja tẹ̀wájú.
860.
Ok.
22.
22. Azeez Ganiyu Ọláwálé. Ìbéèrè kan 1,500.
Ah.
Lára àwọn ìròyìn Ẹ tí gbà kan, mo ṣe fẹ́ béèrè, mo ṣe máa bẹ̀rẹ̀ báyìí ni.
Mo ti gbà kan tẹ́lẹ̀. Ok, bismillah.
Lára àwọn ìròyìn tí mo ti kà, ẹ dárúkọ ẹyọ kan péré tẹ́ máa lè ṣàlàyé fún mi dáadáa lára ìròyìn tí mo ti kà.
Ẹ ah, ìbàjẹ́ máa ìròyìn Portable sà.
Mo káńsù yẹn nìkan ti sọ tẹ́lẹ̀, ẹ mú mi.
Ẹ ìròyìn èyí tó ọmọ ọgẹ́ eléyìí tó pa ọkọ rẹ̀ yẹn.
Tó pa ọkọ rẹ̀.
Ẹ tí wọ́n rán lẹ́wọ̀n yẹn.
A sọ̀rọ̀ yín pé èèyàn pa ọkọ ẹ̀ lẹ́kọ̀ọ́. A sọ yẹn.
Ẹ èyí ti rélùwé.
Ti rélùwé, kí mo ló ṣẹlẹ̀ sí ti rélùwé?
Tí BRT lọ kó sẹ́nu rélùwé.
Ẹ̀hẹ́n, kí la wá sọ pé ó ṣẹlẹ̀?
So, àwọn tó wà ẹ inú wọn sì àwọn mẹ́fà kú.
Ok.
Dẹ̀ wọn àwọn tó wà àwọn náà, àwọn tó ti discharge àwọn ti discharge àwọn kan lọ́sípítà.
Ok.
Dẹ̀ àwọn yòókù náà wọ́n sì wọ́n ń gbàtọ́jú lọ́wọ́ báyìí.
Kí la wá ló fẹ́ ṣẹlẹ̀? Kí níjọba ló fẹ́ ṣe?
Ìjọba lòun máa compensate àwọn tó kù, dẹ̀ ní àwọn kan lòun máa fáwọn family wọn níṣẹ́.
Ok, 1,500 dúró fún yẹn. Àwọn mélòó ni wọ́n ti ṣóńgbọ̀wé ètò yìí tá a sọ fún yín pé àwọn mélòó la ni wọ́n ṣóńgbọ̀wé ètò tá a máa ń dárúkọ lórí ètò yìí?
Àwọn mẹ́ta ni. Àwọn mẹ́ta lẹ ti ń dárúkọ lọ́wọ́.
Ẹ bá mi dárúkọ. Ẹ bá mi dárúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ah, number one gbogbo Èkó, MC Olúọmọ.
MC Olúọmọ number one.
Ọlọ́run àṣàlékún àgbéga wọn.
Àmì. Number two ńkọ́?
Prince Ọlámilékan.
Kí ni nǹkan táwọn ń tà?
Àwọn náà ń ta tó ń ta oògùn fún ẹni oògùn aláfíà nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kí lórúkọ iléeṣẹ́ wọn?
Ẹ Ọlámilékan Herb and Medicine.
Irọ́ ẹ̀ sí, mo yọ 500 nu 15 yẹn, ó di 25. Owó yìí di 25.
Alhaji.
Ẹ ti wà 25, ẹ ti wà 25 ọ̀rẹ́dẹ̀, má worry, ẹ má worry. Ẹnì kẹta ńkọ́?
Ẹnì kẹta ni Aláṣẹ́wù àbànà àtẹ́wó bí ẹni náwó.
Atẹ́wó bí ẹni náwó.
Anáwó bí ẹni tẹ́wó.
Anáwó bí mo ti anáwó bí ẹni tẹ́wó, ṣe ẹgbọ́n nǹkan.
Anáwó bí ẹni
Anyway, mo tún mo irọ́, mo ń bọ̀, mo yọ 1K nù tí wọ́n mo fún 500, ó jẹ́ 3K.
bí ẹni tí ń
Ẹ kẹ́ ẹ tún mọ̀ anáwó bí ẹni tó ń tẹ́wó ṣe wá le. Anyway.
Òun náà mo sọ pé anáwó bí ẹni tí ń tẹ owó.
Ìtẹ́ ẹ̀sọ́kọ́ yẹn má yìí mọ́ mi lọ́wọ́, inú àwẹ̀ la wà. Anyway, ẹ má bá mi wo àláti yín sìn, iye tẹ́ ẹ bá rí ń bẹ̀ 3K lẹ́jẹ̀. Mo gé àwọn kan, mo fa àwọn kan kún, mo yọ àwọn kan kúrò. Tọ́rẹ́ yìí náà yọ nǹkan kan kúrò.
Plus and minus.
Plus and minus ni. Ẹ ṣeun. Ẹ má bá mi wò tá láti tówó yẹn bá ti wọlé, ẹ sọ yìí tẹ́ bá rí ń bẹ̀ àti báǹkì tó send tá a fi send sí i. Ẹ má ṣe bí nàjà o, ẹ má ṣe bí nàjà o.
Ah, Nàìjà, Nàìjà, èmi ò débi Nàìjà. Mo fẹ́ tan, mo fẹ́ a máa ètè wọlé lé app yẹn ju.
Ọyẹ, ẹ tètè lọ tán, ẹ tètè lọ tán, ó gbọ́dọ̀ wọlé ni o. Ah, ìṣínú mà ti tó.
App yẹn tó.
Ìṣínú mà ti tó.
Mo ti mú mi.
Ẹ ti mú mi.
Ah, ah. Pẹ̀lú gọlọ́run sà.
Ẹja máa fìyẹn gbọ́ ìkéde ìpolówó iléeṣẹ́ òye.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ah, mo ní kẹ́ ẹ mọ̀ ṣe bí nàjà.
Mi ò ní, èmi náà ò ní fẹ́ dán o.
Ṣé ẹ ti rà láti yẹn àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Èló lẹ rí ń bẹ̀?
Ọwọ́ mẹ́ta sà.
Ọwọ́ mẹ́ta, kí ló fà tó fi jọ́wọ́ mẹ́ta? Èló ló ṣé kò ṣe ₦300?
3,000 ní kiri, ₦300 o.
3,000 ní.
Ẹ mọ̀ pé mi rántí instead anáwó bí ẹni tẹ owó, so mo ní anáwó bí ẹni tẹ owó.
Ẹ̀hẹ́n, ló fà tó fà tó fi dín nìyẹn àbí?
Ó kárí àwa, ó kárí wa lẹ́nu gbọ́nsìn.
Ó kárí wa.
Ó kárí yín, ẹ̀yin mélòó ni?
Àwa mẹ́rin ni ìbọ̀, àwọn mẹ́ta náà ló ti mú owó náà.
Ok, ó wá kẹ́ ẹnìkan tí ò tí ì mowó ná.
Ẹ ọmọ kékeré o.
Ẹ máa gba tẹ́ni ẹ tó bá di lọ́la ń gbà yẹn.
Wọ́n ṣàlàyé ṣe sà.
Ìṣínú ti tó, ẹja máa lọlé, ẹja máa lọlé, ẹja máa lọlé.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun.
Ẹja máa lọlé. Ah, ẹ̀yin èèyàn, ẹja sọ yòókù di lọ́la, yòókù dọ́là, yòókù dọ́là lágbára Ọlọ́run. Ṣe wá ní lọ́la yẹn, mo fẹ́ kẹ́ ẹ cooperate ni o, mo fẹ́ kẹ́ ẹ cooperate ni o. Ẹ má jẹ́ kí n gbọ́ pé kinní kan ò wọlé, kinní kan ò wọlé, ẹ mi tètè rí alert àbẹ́ máa kọ́ tẹ̀. Apá abílà tí máa dá dúró fún tèmi lágbára Ọlọ́run, á tún pàdé tó bá ti di ní ọ̀la. Ṣe wá ní lọ́la yẹn, a máa tètè ṣojú òpó lẹ̀ tó fi jẹ́ pé àwọn tó máa gba owó lọ́la wọ́n máa pọ̀ rẹpẹtẹ. Ìṣínú ti tó báyìí, ẹ jẹ́ á máa lọ. Ìpàdé wa dọ̀la o, ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV